Ẹ gbọ́, olórin kan sọ wípé ibi abájayé dé, ayé ó mọ̀ pa jẹun. Àní mo tún ń béèrè pé ta ló ń jayé? Níbi tá à ń gbé lónìí, àwọn kan ti gbé bẹ̀ rí. Gbogbo ilẹ̀ tí a fẹ́ lè sọ pé à ń dé lónìí, àbáwọn kan ń kọ́lé síbẹ̀ lónìí, àbí àwa la níbẹ̀ lónìí, àwọn kan ti lo bẹ̀ kọjá. Lọ́pọ̀lọpọ̀ ọgbà nígbà táwọn onímọ̀ ìjìnlẹ̀ tí wọ́n bá nípa ti àyẹ̀wò ilẹ̀, tí wọ́n bá ń gbé yẹ̀wò, tí wọ́n ń wolẹ̀ wò, tí wọ́n ń mú àwọn nǹkan jáde nínú ilẹ̀, wọ́n tún rí àwọn àmúyẹ kan tí wọ́n sọ pé, ah, ẹ wo, ó dàbí ẹni pé àwọn kan ti gbé bírí tí wọ́n ti rí eléyìí mọ́lẹ̀, òun la wú jáde yìí, òun ni wọ́n máa ń dáàbò bò, tí wọ́n mọ̀ nípa àwọn ẹ̀ṣọ́ ni tá a gbúdọ̀ fọwọ́ kàn, tó jẹ́ pé a gbúdọ̀ tún fi pamọ́ fún àwọn ìran tó ń bọ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe rí pẹ̀lú wa. Àwa dórí ilẹ̀ lónìí ni, àwọn kan ti lo bẹ̀ kọjá. Ìyẹn túmọ̀ sí wípé ayé ló ń jẹ ọ̀pọ̀lọpọ̀ ìran, ló ń mú ìran déran. Ẹnìkan ní bó lórí ń ṣe sọ, ó ní bí abájá ayé dé, ayé ò mọ̀ pa jẹun. Mò ń sọ fún wa, ayé ò mọ̀ pa jẹ nǹkan kan. Ayé ló tún ń jẹ èèyàn mọ́lẹ̀. Ayé ló ń lo ìran déran. Ayé ló ń lo ayé máyé. Bíbélì sọ nínú ìwé Oníwàásù orí 1 ẹsẹ̀ 2, Bíbélì sọ wípé asán inú asán, oníwàásù náà wípé asán inú asán, gbogbo rẹ̀ asán ni. Ayé yìí asán ni. Gbogbo tá à ń fi ayé wa tá a fi ń sọ wípé bóyá mò ń jayé, tá à ń gbé ayé wa lé lọ́wọ́, asán ni Bíbélì pé. Ẹ wá gbélé yìí ní ẹsẹ̀ kẹrin rẹ̀. Ẹsẹ̀ kẹrin rẹ̀ sọ pé ìran kan ń lọ, ìran mìíràn sì ń bọ̀, ṣùgbọ́n ayé dúró títí láé. Bíbélì jóòtọ́ o, ó ní ìran kan ń lọ, ìran mìíràn sì ń bọ̀. Kí ló sọ ń pa ayé? Ó láyé dúró títí láé. Ìyẹn túmọ̀ sí pé bó o bá rò wípé ibi ń bá jayé dé, ayé ò mọ̀ pé mo jẹun, ayé ò mọ̀. Ìwọ ló tún kúrò lórí ilẹ̀, ìwọ ló kúrò láyé, tí ìran mi ò tún dórí rẹ̀. Nígbà ó bá sì tún lọ, àwọn ìran mi ò tún gbé bẹ̀. Ṣùgbọ́n gbogbo ohun tó o bá ṣe yóò ní ète, yóò ní àwọn nǹkan tó gbà ń bẹ̀, ó ní èrè. Bíbélì wa sọ fún wa wípé n tó ṣe pàtàkì fún wa bá a ṣe wà láyé yìí, kì í ṣe láti ronú wípé mo fẹ́ jayé torí pé táwọn kan ti jẹ sẹ́yìn, ayé ò mọ̀ pé nǹkan kan tiẹ̀ ṣe, kò mọ̀ pé nìkan fọwọ́ bà ọ́n. N tó ṣe pàtàkì fún wa láti ṣe, òun ni láti wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Oníwàásù kan náà, tá a bá wo ẹsẹ̀ 12, tá a sì wo ẹsẹ̀ 13 rẹ̀, ó ní òpin ohun gbogbo ọ̀rọ̀ náà tí a gbọ́ ní pé bẹ̀rù Ọlọ́run. Ntọ́lọ́run fẹ́ ká mọ̀ nù. Nígbà táwọn ò mọ̀ lé ayé kiri, táwọn rò pé ayé mo fẹ́ jẹ, ẹ jẹ́ á fayé lẹ̀, ẹ jẹ́ ká tẹ̀síwájú nígbà tá a wà lórílẹ̀‐èdè ayé yìí, ká mọ̀ pé n tó ṣe pàtàkì tọ́lọ́run fẹ́ ká mọ̀ ni láti ṣe kí ni? Bẹ̀rù Ọlọ́run. Ẹ̀ẹ̀kejì tó níwàásù tó sọ fún wa ní pé ó ní kí a sì pa, kó o sì pa òfin rẹ̀ mọ́. Ẹ̀ẹ̀kejì ní pé ká bẹ̀rù Ọlọ́run, ká sì pa òfin rẹ̀ mọ́. Àwọn nǹkan yìí yóò ràn wá lọ́wọ́ nígbà tá a wà lórí ilẹ̀ ayé. Àwọn nǹkan yìí yóò ràn wá lọ́wọ́ láti ní èrè, torí pé ó sọ fún wa níbí yìí, ó ní nítorí èyí ni fún gbogbo ènìyàn. Nítorí Ọlọ́run, ẹsẹ̀ 14, nítorí Ọlọ́run yóò mú olúkúlùkù iṣẹ́ wa sínú ìdájọ́ àti olúkúlùkù ohun ìkọ̀kọ̀, ìbá ṣe rere, ìbá ṣe búburú. So gbogbo ohun tá a bá ṣe lórí ilẹ̀ ayé, Bíbélì sọ pé Ọlọ́run ó mú wá sí ìdájọ́, á gba èrè rẹ̀ lọ́run, á sì gbà láyé yìí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé táwa ń lépa ní, mo fẹ́ jayé, irọ́ ni. Ayé ò mọ̀ pa jẹun, ayé ló ń jẹ ẹ̀yàn. Ọlọ́run ràn wá lọ́wọ́.